وتبلغنا بها أقصى الغايات.
آمين.
من جميع الخيرات.
آمين.
في الآيات وبعد الممات.
آمين.
آمين يا مجيب الدعوات.
آمين.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ a dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ a dúpẹ́ wọn dáadáa.
Alhamdulillah rabbil alamin.
Ìjókòó yìí fúnra lára ẹ̀ ó ti yanjú ara ẹ̀, torí bàbá wa tí wọ́n lọ, bàbá ni wọ́n jẹ́ fún àwa náà. Bàbá fún wa lówó dáadáa, bẹ́ẹ̀ náà nìyá náà lè sóúnjẹ fún wa dáadáa tájọ sùn tira wa.
Allah.
Àwa fi títóbi Ọlọ́run bẹ̀ẹ́, afa ìníkú ẹ̀ bẹ̀ẹ́. Ọlọ́run bá wa fi wọ́n sí àlùjánnà.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Má fi ìyà sàárè jẹ wọ́n.
Àmín.
Wọ́n láti tóbi àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wala la ilaha illallah.
Allah.
Gbogbo àwọn bàbá wa tí wọ́n wà ní ìkàlẹ̀, àtàwọn bàbá wa ìmọ̀, gbogbo àwọn bàbá wa, gbogbo àwọn bàbá wa, ọlọ́jà rí gbọ́.
Àmín.
Ọlọ́mọtọ̀rọ̀ tí ń nà lódì.
Àmín.
Bisimilahi inna a'tayna.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Inna shani'aka huwal abtar. Gbogbo wa lápapọ̀, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tí ẹ wà ní ìkàlẹ̀, ọlọ́mọtọ̀rọ̀ tí ń nà lódì. Àtọ́jú àtẹ̀yìn oníkálukú wa, ọlọ́mọdé ó bàjẹ́. Ẹ jẹ́ àṣà mi dáadáa.
Àmín.
Náà àwa tí a jẹ́ ọmọ olókùú, tá a jẹ́ ọmọ bàbá, tá a tún wá jẹ́ ọmọ màmá, mo kí wa. Àìtí lè mọ ohun tó ṣe yí báyìí nìyí, ohun tó bá yín gangan
Àìtí lè mọ̀.
Àìtí lè mọ báyìí nìyí. Nígbà tí ẹni Ọlọ́run kan fẹ́ kú, ó wá ní bàbá, ó níyàá, ó lọ́mọ, ó níyàwó. Wọ́n ti wá sọ fún lọ́sítù pé ohun tó kù fún tó máa fi kú kò jọjọ́ 7 péré lọ.
Allah.
Ó wá ń bá ọjọ́ náà bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ tó wá fi kú ọjọ́ kan tó máa kú. Ó wá pe bàbá ẹ̀, ó pè ìyá ẹ̀, ó pe ọmọ, ó pe ìyàwó. Ó ti wá ṣàlàyé fún wọn pé èní ní láàzì tẹ́ máa rí mi mọ́.
Allah.
Ó ní kálukú wá bẹ̀rẹ̀ sí ní ké. Ó wá jókòó, ó wá ní ẹ kọ́ ní kó gbé òun kóun fẹ̀yìntì, òun fẹ́ béèrè béèrè lọ́wọ́ gbogbo wọn.
Allah.
Ó ní bàbá tó jẹ́ bàbá òun, kí ló fa igbe yín gangan? Kí ló dàbí ń ké? Bàbá ní báwo ló wò ṣe ní ké? Ta ló kù tó fẹ́ tọ́jú òun?
Allah.
Ta ló fẹ́ fún òun lóúnjẹ? Ta ló tún fẹ́ wà ta ló fẹ́ raṣọ fóun? Ta ń fẹ́ ra bàtà fóun?
Ta ló fẹ́ máa tẹ́kẹ̀ òun?
Ta ló fẹ́ máa tẹ́kẹ̀ òun tó bá lọ ní ìsinyìí? Òun di jálajàla nìyẹn.
Allah.
Bàbá ní ọ̀dà. Ìyá, kí ló fàdé fi ń ké? Torí bẹ́ẹ̀ kọ́ kó mo fẹ́ kú. Ìyá ní à, ayé alẹ́ mi ni mo pa ẹ́ jẹ. Báwo ni èmi ìyá ẹ ṣe máa wà láyé tí wàá dẹ̀ lọ ṣojú mi?
Wọ́n lájẹ́ ni mí.
Wọ́n lájẹ́ ni mí, ta ló Ta ni mo fẹ́ fẹ̀yìn lẹ̀ fún?
Wọ́n ní mo fi ẹ́ dájọ́ ni. Allah.
Ọmọ ló dà. Ó pe ìyàwó, ìrẹ́ ìyàwó mi. Kí ló fà tó fi ké? Ìyàwó ní ọkọ dáadáa ní ẹ̀. Ta ló máa bá mi gbé bùkátà rẹ̀? Ọkọ dáadáa ní ẹ́. Ta ló fẹ́ bá mi gbé bùkátà mi?
Yóò máa ṣe bó ti ń ṣe fún mi.
Ta ló fẹ́ máa ṣe bó ṣe ń ṣe fún mi?
Allah.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ lọ́rọ̀ ẹ̀yin ọmọ bàbá, kò sẹ́ni fẹ́ bá yín gbé bùkátà yín o.
Allah.
Ẹ̀ẹ́dà nǹkan yín gbé ni. Bí ẹ̀kọ́ bá ń sọ wípé màá ṣe kíní kan, màá ṣe gbá. Kóníkálùkù yín ti dira ẹ̀ lámùrè ilẹ̀ fúnra lára ẹ̀. Kẹsàrí ara yín fúnra yín. Gbọ́dọ̀ fún ìyàwó fún ọkọ lẹ́sì, ìyàwó ní ó da. Ẹ̀yin ọmọ, kí ló fà tẹ fi ń sunkún gangan pàtẹ gbọ́n pé bàbá yín fẹ́ kú? Àwọn ọmọ níta ló fẹ́ ṣe bàbá fáwọn.
Allah.
Ta làwọn fẹ́ sáré lọ bá bẹ́ẹ̀ wọn á ní ìdí nǹkan báyìí, ta ló fẹ́ sáré lọ bá? Ṣó tán ló tán. Bàbá wa dákẹ́ wá mẹ́kànlẹ̀. Ó ní sàmọ̀ pé lórí ibú gbogbo yín.
Allah.
Ẹ gbọ́ lóhun tóbi.
Allahu akbar.
Bàbá yìí sọ pé ẹ gbádùn ẹ ti ṣe é o. So ikú tóun fẹ́ kú tẹ́ ń sunkún lé lórí. Àṣé torí ara yín lẹ́jẹ̀ ń sunkún, ẹ̀ sunkún torí tèmi fúnra mi.
Allahu akbar.
Àṣẹ́kùn ara yín lẹ̀ ń sun. Kò sẹ́ni tó sunkún nínú gbogbo yín. Ọ̀dà nínú gbogbo tó wà nílẹ̀ yìí ó ló bá kàn mí bẹ̀.
Allah.
Ẹ gbọ́ mi yé. Àwọn ọmọ arákùnrin yẹn ní inú gbogbo ń tẹ̀ kálẹ̀ ní ìsìn, èwo tó bá kàn mí nínú gbogbo ẹ̀.
Allah.
Ẹ sunkún pé ibi tí mò ń lọ kí ni mo fẹ́ lọ bá bẹ̀.
Allah.
Ibi tí mi ò ń lọ tí mi ò mọ ohun tó ń ṣe ń bẹ̀ kí ni mo fẹ́ lọ bá, ẹ bá ń sunkún yẹn. Ẹ bá ń sunkún pé iṣẹ́ rẹ ohun tí wàá rí ṣe gan. Ẹ wá ń torí àrà sunkún ẹgbẹ́ rẹ òṣì, àṣẹ́kùn ara yín lẹ̀ ń sun. Arákùnrin wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ nígbà tó máa sọ̀rọ̀ pé èmi kan lẹ̀ ní bá kú.
Allah.
Oníkálukú wa ń wojú ra wọn pé àmà wí ire lóòótọ́ o. Àmà wí dáadáa lóòótọ́ o. Wọ́n bí ẹ̀yin ọmọ olùkú náà, ẹ̀yin ọmọ bàbá, ẹ̀yin ọmọ bàbá. Gbogbo ẹkún tẹ̀ ń sun ńgbà tí bàbá kú, ẹkún kí ni? Oh God. Ẹkún kí ṣé ẹkún bàbá lẹ̀ ń sun ni àbí ẹkún ara yín?
Nǹkan ló fẹ́ nìyẹn.
Àfààní lè kú lè ọ̀nà sùn.
Ọ̀kan iṣẹ́ rẹ̀.
Mọ̀kúbárò bíbí náà yìí.
Likulli unasin makbarun bibinaihi.
Wàhùn yẹ̀kùdúnà wàlíkùbù tẹ̀sídù.
Wa hum yanqusuna wal qubur tasidu. Wa hum yanqusuna wal qubur tasidu.
Àfààní lè kú lè wùnà sùn.
Likulli unasin makbarun bibinaihi.
Mọ̀kúbárò bíbí náà Àfààní ojoojúmọ́ ojoojúmọ́ làwọn èèyàn ń dínkù nú ayé.
Likulli unasin makbarun bibinaihi.
Ojoojúmọ́ làwọn èèyàn ń dínkù nú ayé o. Wàhùn yẹ̀kùdúnà.
Wa hum yanqusuna wal qubur tasidu.
Tẹ̀sídù.
Wa hum yanqusuna wal qubur tasidu.
Báwo lẹ ṣe ń dínkù nú ayé lójoojúmọ́, bẹ́ẹ̀ náà ni sàárè náà tún wá ń lékún.
Wa hum yanqusuna wal qubur tasidu.
Bẹ́ẹ̀ ni oníkàlùkù wà láàárín lórí tó bá síwájú.
Wal qubur tasidu.
Wọ́n sún síwájú ní àrálẹ̀ kálíkọ̀ yẹ òbúkí lílẹ̀ bí mọ́ takọ́bí lẹ́hù.
Àwọn khalqo yabki lilladhi mata qablahu wa mawtu alladhi yabki alayhi qaribun.
Qaribun.
Wa mawtu alladhi yabki alayhi qaribun.
Báwo ló ṣe wí náà?
Àwọn khalqo yabki lilladhi mata qablahu.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń sunkún torí kò yẹ kán kú o.
Àwọn khalqo yabki lilladhi mata qablahu.
Gbogbo ẹ̀yin tó ń sunkún pátá torí kò yẹ kán kú. Bàbá ni mo ń pè é o. Òun yẹ kùdú tàbí kí ni?
Wa mawtu alladhi yabki alayhi qaribun.
Ṣé rí ikú tá à ń sunkún lé lórí pé èèyàn kan kú?
Torí pé èèyàn kan kù à ń sunkún, ikú yìí náà ó ń fọwọ́ tó ọ náà léjìká o.
Allah.
Èmi tí mo pa ẹni tí wọ́n ń sunkún lé lórí, èmi náà mú bọ̀ wá pa wọ́n náà.
Ikú sọ bẹ́ẹ̀ fẹ́ni tí ń sunkún ẹnìkan. Allah.
Ara ilẹ̀ kálíkà yẹ ẹ̀wò kí.
Àwọn alákọ̀ọ́ yẹ bukí nílẹ̀ di mọ́ta kọ́bùlà òun.
Ṣé wọ́n rí ohun tó jẹ́ ikú, ohun tó lágbára ni tó tọ́lọ́run fi ju gbogbo ẹ̀dá lọ pátá.
Allah.
Ikú, èmi fúnra mi bí mo ṣe wà yìí, tí n bá wà nínú ilé, tí n bá dájókòó, tí n bá kàn ronú àbí kí n kàn máa tọ́ tíra, tí n bá wá débi ikú, máa wò pé ọjọ́ kan wá jẹ́jọ́ kan, èmi náà wá dòkú o.
Allah.
Gbogbo ohun tó lòun ká máa ṣe ní ìsìn, mo sọ fún Yusuf nílé pé ilé tí bàbá kọ́ yìí, bàbá tèmi kọ́ yìí, ẹgbẹ́ ṣe tóbi tó, wọ́n tún kọ́ mi ìṣekú bẹ́ẹ̀ tó tún bù háyà bẹ́ẹ̀ náà. Wọ́n á sọ fún pé bàbá tó kọ́lé yìí kò tí kú o, ó wà lẹ́kọ̀ọ́. Mo ní ohun tá à ń ṣe ń báyìí ní ìsìn ṣó mọ́.
Allah.
Òun ló kọ́lé, òun ló ṣe wàhálà tó kọ́lé tó tóbi tó yìí, òun ló kọ́ o. Ohun tí à ń ṣe ń báyìí ní ìsìn ṣó mọ́, kò tí ì kú nìyẹn o.
Tó bá wá kún kọ́. Allah.
Tó wá kú kán.
Àwọn alákọ̀ọ́ yẹ bukí nílẹ̀ di mọ́ta kọ́bùlà òun.
Ẹ̀ṣẹ̀ ohun tó dùn mí.
Wàhálà lẹ́dí yẹ̀bùkí àlẹ́ ìkọ̀rí bùn.
Ẹwà. Ọmọ mi sọ pé ẹkún kí lẹ̀ ń sun gbà tí bàbá kú, ṣẹ́kun ara yín lẹ̀ ń sun ni àbí ẹkún pé bàbá kú?
Allah.
Àbí ibi tí bàbá lọ?
Allah.
Bàbá kú bẹ́ẹ̀ kú, ayé bàbá kú, ọmọ yẹn ti ń mutí.
Allah. Lìkúlì unasi makibarun bìfínà ìhì wà ń yà ń kùsùnà wàlíkùbù tẹ̀sídù.
Bẹ́ẹ̀ ni.
Wà ń yà ń kùsùnà wàlíkùbù tẹ̀sídù.
Ẹni bá mutí lọ́tí ṣe kí ni? Lọ́tí ń pa. Ẹni bá ti mutí lọ́tí ń pa. Ẹni bá fẹ́ torí kíyàn lè fẹ̀yìn rélẹ̀ ló ṣe ń bímọ.
Allah.
Wọ́n á ń ṣe gbogbo ọmọ tíyàn ń bí lásìkò táwa yìí nìsín ní ohun tá à ń bá lọ yìí, kò ṣe gbogbo ọmọ tíyàn ń bí lọkàn yóò lè balẹ̀ wípé mo fẹ̀yìn rélẹ̀ fún.
Allah.
Ojú ẹlòmíì ò da kábàáyé tí wọ́n sọ pé ìyẹn wàá hún yẹ kùdú
Wàhùn yankuzuna.
Ìjókòó yìí.
Wàlíkùbù tẹ̀sídù.
Iṣẹ́ la rò wípé àpọ̀.
Wàhùn yankuzuna wàlíkùbù tẹ̀sídù.
Sẹ́yìn nígbà tí wọ́n tẹ́ bàbá lẹ̀ mọ́ wò báyìí, wọ́n ní àkó mà ṣe o. Ayé náà nìyí. Wọ́n á mú un pọ́ mi ò bá yín sunkún, èmi ń bára tèmi sunkún ni.
Allah.
Èmi ò àánú mi ò ṣe yín. Àánú ara tèmi ló ń ṣe èmi tí n bá ti débi òkú.
Allah.
Torí èmi bàbá wo kú lẹ̀ báyìí pé ọjọ́ kan wá tẹ̀ èmi náà lẹ̀ báyìí. Èmi tí mò ń wọṣọ fúnra mi, màá wá dẹni tí wọ́n á padà máa wọṣọ fún.
Allah.
Èmi tí mò ń wẹ̀ fúnra mi, màá dẹni tí wọ́n á padà máa wẹ̀ fún.
Wàhùn yankuzuna wàlíkùbù tẹ̀sídù.
Òkú máa ń sọ̀rọ̀.
Wàhùn yankuzuna wàlíkùbù tẹ̀sídù.
Òkú á tún wá sọ̀rọ̀. Lẹ́yìn tó kú bá kú tán, òkú máa ń sọ̀rọ̀. Tó bá tẹ òkú lẹ́bàá tó fẹ́ kírun sókú lára, tí gbogbo ọba ṣe Allahu Akbar, òkú wa wò báyìí pé ah, gbogbo yẹn ní Ọlọ́run ló tóbi, ẹ̀ tí mọ̀pọ̀ Ọlọ́run ló tóbi. Ó dìgbà tó bá di ẹ̀yìn náà bá ṣe dì mí, ẹ̀ tó mọ̀pọ̀ Ọlọ́run ló tóbi.
Allah.
Ọwọ́ ti tẹ òkú lẹ̀ báyìí, ntòkù wa wí ni ẹ bá ti ṣe Allahu Akbar, wọ́n ti ń kírun sókú lára báyìí, tó bá ní ẹ̀ tí lè mọ̀pọ̀ Ọlọ́run ló tóbi, gbogbo kìràkìtà yín, gbogbo wàhálà yín, mo fẹ́ lówó, mo fẹ́ ṣe kinní kan, mo fẹ́ ẹ̀ ń sáré àsápajúdé yẹn, ẹ̀ tí lè mọ̀ pé Ọlọ́run ló tóbi.
Wàlá àná ìsàmìtìnà turíkìnà.
Turíkìnà.
Lèmọ́tò rọ́ọ̀tà kò lè ayé.
Ẹni tó ń wé láwà ní ẹni tó ń wé láwà ní àgbà tó ń wé láwà ní àdẹni tó padà wé láwà ní fún kẹ́yìn.
Akramakumullah. Wàlá àná
Tí ò ní lè sọ pé ẹ bá ń tún ṣe.
Allah.
Ò ní lè sọ pé bá ń tún ṣe.
Orí lè wo gíláàsì pé ṣé mo wé dáadáa.
Ikú tí a gba ìyàwó lọ́wọ́ ọkọ, tá a gba ọkọ lọ́wọ́ ìyàwó.
Allah. Allah.
Ikú tó ń sọ ọmọdọ́mọ òrukàn.
Allah.
Ah, ikú tó ń sọ ohun tó ń dùn di ohun tó bàjẹ́.
Allah.
Kò sẹ́ni tí ò tí kò sí ẹni tí ò tí ní pariwo, tí ò ní pariwo lórí ẹnu wa.
Likulli unasin makibarun bibinaihi.
Bàbá wa gbókùn lọ sáré tó sí òkú tó báyìí, tó sí òkú tó òkú tó máa ń sọ̀rọ̀ nígbà yẹn náà.
Allah.
Tó da yẹ̀pẹ̀ bó tán, tó ní kálukú wa padà. Òkú máa ní pé ha, ṣé gbogbo iṣẹ́ tuntun náà nìyẹn ni?
Allah.
Ṣe ti yá padà náà nìyẹn ni?
Allah.
Ẹ̀yin ẹbí mi, ṣe ti wá lọ náà nìyẹn ni?
Allah.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣó ti wá tán náà nìyẹn ni? Àwọn òkú ọ̀hún pé ha, ẹ̀yin ọmọ mi, ẹ̀yin náà ti ẹ̀ dúró. Ṣé gbogbo yín ti wá lọ náà nìyẹn ni? Nígbà tó ti bàbá yín pè yín ẹ̀ gbọ́ ni.
Allah.
Mọ́ríàmọ̀, ṣó ti wá tán náà nìyẹn ni? Ṣó ti wá lọ nìyẹn? Ṣó ti wá fi mí lẹ̀ ni?
Yakubu.
Sọ́líù, ṣó ti wá lọ náà? Ṣó ti yá fi mí lẹ̀ náà nìyẹn?
Allah.
Yakubu, ṣó ti yá fi mí lẹ̀ náà nìyẹn? Ti yá lọ náà nìyẹn? Yusufu, ẹ ti yá fi mí lẹ̀ náà nìyẹn ni.
Fàyíní ìlà fàìrù yàrá wàyíní ṣàrà fàṣàrù làjàsà.
Òkú bá wá gbé àwọn ọmọ òní dáhùn mọ́. Bí àbúrò ìyá mi nígbà tí ìyá tó bí ìyá mi kú, àbúrò ìyá mi ó wá wọ́n kàn wá fẹ́ wá gbé ìyá sínú sàárè báyìí, ó wá kó sínú kùlù, ó ti kọ́ kọjá kó máa bá yà lọ. Ẹ bó ta rárá, kọjá kó máa bá yà lọ.
Allah.
Ó yà wọ́n ní kò sí wàhálà, ẹ yọjú wọn pọ̀.
Allah.
Nígbà tí wọ́n gbé ṣọ́fẹ̀ kínní, ṣọ́fẹ̀ kejì, ó mọ̀ bódà pé kínní ìhòòhò kò ṣe eré o. Ṣe ló mọ́sẹ̀ kínní, ó gbé síta. Nígbà tí ṣọ́fẹ̀ ń di mẹ́ta bíi mẹ́rin lára ẹ̀, ẹ̀yìn rẹ̀ mi rè, ó gbẹ́sẹ̀ méjèèjì bọ́ta.
Allah.
Ó kú bàbá yìí nìkan nù sáré báyìí ní ìsìn.
Fàyíní ìlà fàìrù yà àhá.
Ta ló wá fẹ́ ṣe bàbá fún yín báyìí?
Fàṣàrù làjàsà.
Ta ló fẹ́ dúró ní bàbá fún yín? Ẹgbà ẹ má tọrọ yín, kò sẹ́ni tó lè ṣe bẹ́ẹ̀.
Allah.
Ká má tọrọ ara o, kò sí àwọn àrà kan àbúdá sí pé tí wọ́n bá fẹ́ dá láyé tí wọ́n wá yìí, tó o bá ti dá lójú àwọn òbí tó bí ẹ, gbàgbé ẹ̀kọ́ tó rí dálẹ́yìn wọn máa lé gan.
Allah.
Táyé bá ń pè bàbá ní ìsìn, bàbá ti rà.
Allah.
Ebi mo sọ pé ẹ tí lè mọ ohun tó ṣẹlẹ̀ báyìí ní ìsìn. Ó dìgbà tẹ bá nídìí bàbá, nígbà tẹ nídìí ìyá, ṣé ẹ mọ bó ṣe rí pé ah, ṣé kó ìyá mi wà láyé nìkan báyìí ò ní ṣẹlẹ̀.
Allah.
Àmọ́ ah, ìyá ayọ̀, ah.
Allah.
Kábàáyé tí wàá sọ bàbá. Ipa tí bàbá ń kó nínú ayé ọmọ ó yàtọ̀ sí ipa tí ìyá ń kó o. Ká má ṣì ká má dàpọ̀ mọ́ra wọn.
Ipa ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jọ.
Bẹ́ẹ̀ ni ipa tí ìyá náà ń kó lára ọmọ ó yàtọ̀ sí ipa tí Bàbá ń kó.
bàbá ń kó.
Tẹ̀bá wá nídìí bàbá ní ìsìn, kò sí bẹ́ẹ̀ sí ní nídìí bàbá.
Allah.
Báwo lẹ ṣe ní nídìí ẹ̀? Ta ló wá kù tó fẹ́ ṣe bàbá fún yín?
Alẹ́ ni náà.
A kàn wá sọ fún yín pé a máa try ni. Wọ́n lè try náà ti sọ yẹn. Nítorí ẹni tó fẹ́ ṣe bàbá fún yín, òun fúnra rẹ̀ ṣó tí ṣe bàbá fún àwọn tó bí?
Ó ti ṣe bàbá fún wọn.
Wọ́n ní wàkàmú yẹn mú di fìràkù bí láàlẹ́kọ́ yìí.
Wàkàmú yàmúdílé fìràkù bí láàlẹ́kọ̀
Walakin la liqa bila firaqi.
Wàlákìn lá liqa bila firaqin.
Wàkàmú yẹn mú di fìràkù bí láàlẹ́kọ́ yìí.
Wàkàmú yàmúdílé fìràkù bí láàlẹ́kọ̀.
Ẹ wo ṣẹ́yìn bá ṣe kójọ yìí, bá ṣe kójọ ní ìsìn, kò sí tó máa gbẹ̀yìn ní kálukú wa, àwọn padà túká náà ni.
Wàkàmú yàmúdílé fìràkù bí láàlẹ́kọ̀.
Ọdún kálukú wa ló máa padà lọ síbi tó ti wá.
Wákàmú yẹmúdìlì fìrọ́ọ̀kù bílà lè kọ́.
Kò sí àpéjọ kan tá a máa péjọ títúkà ló máa gbẹ̀yìn ẹ̀. Wàlákin.
Wàlákin.
Láàlìkọ́ àbílà fìràkì.
Wàlákin láàlìkọ́ àbílà fìrọ́ọ̀kì. Wàlákin láàlìkọ́ àbílà fìrọ́ọ̀kì.
Àmọ́ ṣé wọ́n rí tútúkà míì wà tó já sí kí a máa túká tà ní pàdé mọ́ títí láéláé.
Wàlákin.
Bàbá tí ẹ ti pàdé.
Láàlìkọ́ àbílà fìrọ́ọ̀kì.
Ẹ ti pàdé bàbá pẹ̀lú bàbá tí ẹ ti wá túká ẹ ti ní pàdé mọ́.
Wàlákin láàlìkọ́ àbílà fìrọ́ọ̀kì.
Kódà ibi tó bá bára dé lọ́pọ̀ sí èmi pẹ̀lú 41 days. Ẹlòmíì ò tí ì lálá orí bàbá yẹn láti fi bàbá ti kú yẹn ti sìn.
Wàkàrú yẹmúdìlì fìrọ́ọ̀kù bílà lìkọ́
Ó ti tán náà nìyẹn.
Wàlákin láàlìkọ́ àbílà fìrọ́ọ̀kì.
Àwọn Yorùbá máa sọ pé ikú ọmọ ló ń pa kí ni.
Wàlákin láàlìkọ́ àbílà fìrọ́ọ̀kì.
Bàbá yìí gbìyànjú ọgbìyànjú dáadáa tí Yusuf wà lé nígbà tí bàbá kọ́kọ́ kú ní Yusuf sì máa bá ẹ̀ wò. Bí wọ́n bá rí ní ọjọ́ 2 ọmọ wa wálé.
Allah.
Wọ́n ní ọba pariwo ni wọ́n ní àfàdà ẹ̀ẹ́dẹ̀ mọ́ mi mójútó wọn Yusuf bẹ́ẹ̀ ṣá. Ta ló kù tó fẹ́ mójútó ẹ?
Ta ló kù tí ó wọ̀ ẹ́ wálé àbàwọn ìyàwó rẹ̀?
Èmi fúnra mi lọ mi ò tí mójútó ra mi.
Allah.
Àfi kó mójútó rẹ̀. Àwọn ọmọ tó bá sọ fún pé má ṣe báyìí má ṣe báyìí bó o ṣe fáǹfààní ara ẹni bó o ṣe wàá bá mẹ́.
Wàkàrú yẹmúdìlì fìrọ́ọ̀kù bílà lìkọ́ wàlákin láàlìkọ́ àbílà fìrọ́ọ̀kì.
Àkọ́kọ́ ohun tí mo fẹ́ kẹ́ ẹ mú kúrò fúnra yín kẹyọ kúrò lẹ́mìí ara yín òun ni wípé mo ní lágbájá kan, mo ní tàmẹ̀dò kan tó máa ṣe nǹkan kan fún mi, mo ní èèyàn kan tí mo lè lọ sáré lọ bá sáré lọ bọ́ lóhùn.
Allah.
Ó kú bá wa kú tán tí gbogbo wa ajá Abdulsalam.
Akramakumullah.
Tó kú bá kú wọ́n ti wá sáré. Àwọn ìbéèrè tí wọ́n máa bi òkú léèrè mọ́rọ̀ búkà.
Ayyadakumullah.
Ta lọ́lọ́run ẹ̀? Ẹlòmíì bá ti wà ní wa ní ìsìn àlọ́lọ́run. Ẹ wọ́n yọ mi o, àlọ́lọ́run.
Allah.
Ìyá ẹyẹ fi síbí gbá kínní mọ́ra wọn ń ta wá létí. Bọ́bí ìbéèrè tó máa di òkú nù sáré. Èyí tá a kan ṣe tẹ̀lé kí nǹkan kan rà kan ń ṣe pè ohun tí yóò bá mọ̀ lójú ayé ẹ̀ kò lè mọ̀ tó bá kú.
Allah.
Ẹ gbọ́ Yorùbá.
Kò mọ́ lójú ayé ẹ̀ sójú òun láti kọ́ ni.
Wọ́n ní márùn-ún kàtà lọ́lọ́run rẹ̀. Ọba bí Ọba bí wá ní ìsìn kọ́ bí èèyàn ẹ̀kọ́ láàrin wa ní ìsìn pé ta lọ́lọ́run ẹ̀.
Àmàlà àtẹwédú.
Ìfẹ́ kó ẹlòmíì ò mọ̀ tó máa sọ.
Igi oríjì. Ayyadakumullah.
Ẹlòmíì ò mọ̀ tó máa sọ. Ẹlòmíì ò lọ́lọ́run.
Allah. Olú àmọ́ Muhammad.
Má nàbì yúgà kálá nàbì rẹ̀ ẹlòmíì ò ní. Ẹlòmíì ò mọ̀.
Olúwo rẹ̀. Olólùwò.
Ó ẹ gbádùn mi. Ẹlòmíì ò mọ̀. Wàmọ́ dì núgà ẹlòmíì ò lẹ́sìn. Ẹ̀sìn wo ló ń sìn?
Ọ̀pẹ̀lẹ̀.
Ẹlòmíì ò lẹ́sìn. Wọ́n sì wà bẹ́ẹ̀ ẹlòmíì ò lẹ́sìn. Ẹlòmíì wà ti sí pé nínú wa bá ṣe wà yìí nínú wa láàárín wa ta wà yìí orúkọ lásán ló fi ń jẹ́ mùsùlùmí.
Allah ó kàn jẹ́ olùkọ́yà lásán.
Orúkọ lásán ló fi ń jẹ́ mùsùlùmí. Wàláhì.
Ayyadakumullah.
Orúkọ lásán ló fi ń jẹ́ mùsùlùmí. Tẹlomi ti forí kọlẹ̀ gbẹ̀yìn ní ìsìn tẹ́lẹ̀ fúnra mùsùlùmí wàláhì máa sọ sọ́ọ̀tì ni.
Ìjọ ìdí.
Wàmọ́ dì núgà wàmọ́ kìbìlàtúkà kí ló ń darúkọ kírun wàmọ́ kìtàbùkà kí ni tíra ẹ.
Ayyadakumullah. Ewé kan ló ń tàbí wà kíní kan kò á máa di nǹkan báyìí. Tíra rẹ̀ lọ.
Ó dọwọ́ oníkálukú wa o.
Ayyadakumullah.
Ó dọwọ́ oníkálukú wa. Wá ẹ ikú káfàbìlì mọ́wútí wàá zọ̀n. Ikú ti tó ní wáàsí fóníkálukú wa.
Wáàsí.
Àbí kí ló wà nínú ẹni ta tí rí tẹ́lẹ̀ tá a padà rí mọ́, tá a tún lè rí mọ́ títí láéláé?
Ní iná ò tó fún wa ní wàásù.
Kí ló ti tó wá sí fún wa?
Ẹ̀já ronú o.
Bàbá wa Salman, Ọlọ́run bá wa foríjì wá.
Amina.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín àmún.
Wọlé àti sọ́bẹ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìyà sàárè, Ọlọ́run má fi jẹ wọ́n o.
Àmín tí ò níye.
Òǹgbẹ sàárè, Ọlọ́run má fi gbẹ wọ́n.
Àmín rọ̀gbọ̀dì.
Àti àwọn àtìyàwó wọn, Ọlọ́run ò bá wa ṣàmójúkò fún wọn.
Àmín tó fẹ̀.
Ẹ̀yà àtẹwọ́ kan ṣàdúrà.
Ṣàdúrà.
Dàníyàn fún kú ọ̀run. Lẹ́yìn tá a bá dàníyàn fún kú ọ̀run tán, àṣẹ ámì mẹ́ta lórí ẹ̀, àtúwà padà dàníyàn fúnra wa. Òkú ń ṣàdúrà fún ara ayé, ara ayé náà ṣe kí
Ṣàdúrà fún kú ọ̀run. أعوذ بالله من شر ومن مرض.
Masha Allah.
ومن بلاء يصيب أكل إنسان. يسر معيشتنا. بلغ مطالبنا.
Masha Allah.
سائل مقاصدنا. نعلم برضوان.
Lẹ́ẹ̀kan náà, ẹ jẹ́ ṣe ámì mẹ́ta mẹ́ta lẹ́ẹ̀kan náà.
آمين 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 يا الله.
Wá tẹ́wọ́ wa.
نرجو سلامتك لأيام.